Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah, Muhammadur Rasulullah. Muhammad is the messenger, to Allah is our return. La ilaha illallah, Muhammadur Rasulullah. Muhammad is the messenger, to Allah is our return. La ilaha illallah, Muhammadur Rasulullah. La ilaha illallah, Muhammadur Rasulullah. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. All praise is due to the one and only. He is the master of all creation.
فأما الذين اسودت وجوههم.
Ọ̀rọ̀ gbogbo ẹ̀ka gbójú ẹ̀ bá lọ dúdú lọ́jọ́ gbédè àlìkíyàmà.
أكفرتم بعد إيمانكم.
Ọlọ́run ní tó fa ni pé iṣẹ́ kékeré lẹ́yìn ìgbàgbọ́ ni.
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
Ẹ tún gbọ́ ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn yìí, gbogbo ohun tí bẹ lórílẹ̀ pátá torí tí mo sì dá wọn. Bọ́ ọ bá lajú sókè báyìí tó o bá rí nǹkan kan, torí tiwọ́ ọmọ ànábì Ádámù mo sì dá.
Umar ó ṣe é débi wípé ọmọ òòjọ́ tá a bí lẹ́yìn ń gbowó oṣù.
Ìpèpè ní àfẹ̀mọ́jú, dawn dawa, ìpèpè nínú ọjà, market dawa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irinṣẹ́ the Muslim Congress ni.
Any plant or fish that has been infested with parasites or microorganisms kò dáa fún ara.
Bẹ́ẹ̀ ni àwọn alágbára ayé gbà.
And the world powers.
Islam tó dúró yìí.
This Islam that is standing firm.
A gbọ́dọ̀ gbógun nílé sí.
We must fight it.
Ìyẹn ló bí crusade war.
That is the beginning of the crusade war.
Ogun àgbélébù.
Wàlí yóò rè dẹ̀bi hàtà, ó ní kí a fi ìdẹ̀kùn fún ẹran tí a fẹ́ pa yẹn. Ìfìdẹ̀kùn fún ẹran tá a fẹ́ pa yẹn ni pé kọ́bẹ̀ yẹn mú kọjá pé lẹ́ẹ̀kan tá a bá gbé lọ sísàlẹ̀ báyìí yóò gé èyí tó pọ̀ jù nù tí a wí.
Ìbàdàn nínú ìlú tó tóbi jù ni tá ti ń pẹran lórí odò nìbàdàn, odò kéréje ni odò tó tóbi ni òṣèbọn ṣe ń dúnra lélẹ̀.
Kọ́lọ́n kó ṣàánú wa. Ní gbogbo Bódìjà yẹn, Bódìjà yẹn tó ẹran tá a pa ń bẹ̀ ó kéré jù, à ń pa 700. Tábà parọ́ tara wa jẹ ló kù, kò sí ẹnì kankan tó lè wẹ̀ tó lè yán kankan lórí bí àwọn àfáà ṣe practicalize pé ká máa pẹran.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.